I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ ti mọ́ bábá, ẹ ó máa ṣọpẹ́. Ohun bí ọpẹ́ bí ọpẹ́ kò ní dágbére fún yín, kò ní jìnnà sí ilé yín, kò ní jìnnà sínú ìjọ yìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò máa bá yín lọ. Ẹ ti ṣọdún yìí, ẹ ń ṣàmọ́dún. Ayọ̀ ìgbàlà, oore ọ̀fẹ́, ìbùkún, ojúrere àti ẹ̀mọ́ Ọlọ́run yóò máa bá yín lọ. Nínú ọlọ́lá àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ ó máa bí sí i, ẹ ó máa rẹ̀ sí i. Ní débi ṣe àwọn ọ̀dọ́ náà tí ẹ mú pọ̀ bí ọkọ àti aya ní orúkọ Jésù ti Násárẹ́tì, èṣù ò ní yà yín, ogun kókó ò ní pe orúkọ yín.
Bàmí ti dé o, ẹlànà sẹ́yìn tí ń bọ̀ o. Ọmọ ogun bá ti ṣíwájú ọ̀rọ̀ yìí o. Àwọn ọmọ ogun lẹ́yìn àtún tẹ̀lé. Olówó orí Kìrìsìtánà máa gbọ́ mi. Ṣé máa gbóhùn lẹ́nu mi ò ní tó?
Ayédàtiwa has sent the representative. So we are expecting the governor of Lagos State and Ogun State. Although it's still very young, we are expecting them. Hallelujah. Then we use this opportunity to greet my father, the Olugbo of Ugboland, for sending somebody to come and see the wife, the new wife. So that means they have to still travel to Ugboland to see Olugbo. So they can bring fish to the people of Ijebu. The fish trailer will be sent to Ijebu. And Olugbo will have to visit the new Awujale because he married the daughter of Awujale. Thank you for coming, my in-law. You are the great and the greatest. And the Lord will bless your home. Thank you very much. So we want to do the Thanksgiving now. After Thanksgiving, all our guests from my in-laws, the two in-laws will move up. Their table is set. And the Thanksgiving is going to be once. And all my Kerubu brothers, they need to bring out the orange, but I don't know if the orange will be able to go through. Hallelujah. Where is Ade now? Can you take this one around? Take the orange out. I pray to go round.
Olúwa mi, èmi dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Olúwa.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Máa lánà ẹ̀wà kọrin. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ o. Agbára ọwọ́ rẹ̀ ló wà, Olúwa, ọwọ́ rẹ̀ ló wà o. Bàbá kọ orúkọ mi sókè pẹ̀lú kẹ̀kẹ́ wúrà lọ́wọ́. Kọ orúkọ, kọ orúkọ Jésù. Bàbá kọ orúkọ mi sókè pẹ̀lú kẹ̀kẹ́ wúrà lọ́wọ́. Bàbá kọ orúkọ mi sókè. Olùgbàlà kọ orúkọ mi sókè. Ọba tó ń gbé inú àwọn ọ̀run. Ọ̀rọ̀ tí ń gbé inú ọmọ ènìyàn ń fọ̀. Aláàfin òde ọ̀run. Ìgbìnìjà arúgbó ọjọ́. Ọba tó sọ̀rọ̀ tàṣẹtàṣẹ. Ọba tó sọ̀rọ̀ tí iná yọ. Àrí ìró àlá. Elétí gbára bí ajere. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ akiriṣore. Àwọn ọmọ rẹ̀ mú ọpẹ́ wá. Ọpẹ́ náà kó gòkè tọ̀ ọ́ lọ. Ọpẹ́ náà jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Mo ti ṣoore yìí fún ọ ní ọdún tó ń bọ̀ nígbà tí wọ́n á padà wá dúpẹ́. Ohun rere àrítọ́ka sí ní orúkọ Jésù jẹ́ kó fi mú ọpẹ́ wá. Inú ilé yóò ní gbẹ mọ́. Ọ̀dẹ̀dẹ̀ yóò ní gbẹ mọ́. Igbe ayọ̀ yóò máa tán lé yín. Igbe oró, igbe orò kò ní yá lé yín. Gbogbo ẹni tó ń wá ọmọ, Olúwa ṣílẹ̀kùn ọmọ. Ẹni tó ń wá ayọ̀, Olúwa ṣílẹ̀kùn ayọ̀ fún. Ẹni tó ń fẹ́ ire owó, ire àlàáfíà, ire ẹ̀mí gígùn, Olúwa fi ta yín lọ́rẹ. Ìbùkún Olúwa kó wà nínú ayé yín. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run kó wọnú àdúrà lọ. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ tẹ̀mí mọ́. Ó sọ̀kalẹ̀ bí àdàbà. Ó wá bá yín gbé. Ó ṣàánú fún yín. Ó ṣíjú bò yín. Ó wà pẹ̀lú yín. Ẹ ní ṣàìsàn. Ẹ ní fàìsàn lò. Ibi ò ní ṣẹlẹ̀ sí yín. Ibi ò ní ṣẹlẹ̀ sí yín. Ohun accident kò ní jẹ́ ti yín. Ẹ ò ní ṣánkú lójijì. Ẹ ń fò lókè, ẹ ò ní jábọ́. Ẹ rìn nílẹ̀, kẹ̀kẹ́ ò ní kọlù yín. Mọ́tò yín ò ní forí sọ́gi. Ẹ̀yin tẹ́ ń gba orí odò kọjá, ẹ̀ ní rí dànù. Àlàáfíà Ọlọ́run kó jọba inú ayé yín. Ká lè máa dúpẹ́. Jésù Kristi Olúwa wa.
Hallelujah méje, Hosanna méje, Ebenezer méje láti fi yin Ọlọ́run lógo yá o.
Ebenezer, Ebenezer.
Fún yín, kò ní jìnnà sí ilé yín, kò ní jìnnà sínú ìjọ yìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò máa bá yín lọ. Ẹ ti ṣọdún yìí, ẹ ń ṣàmọ́dún. Ayọ̀, ìgbàlà, oore ọ̀fẹ́, ìbùkún, ojúrere àti ẹ̀mọ́ Ọlọ́run yóò máa bá yín lọ. Nínú ọlọ́lá àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ ó máa bí sí i, ẹ ó máa rẹ̀ sí i. Ní débi ṣàwọn ọ̀dọ́ náà tí ẹ mú pọ̀ bí ọkọ àti aya, ní orúkọ Jésù ti Násárẹ́tì, èṣù ò ní yà yín, ogun kógun ò ní pe orúkọ yín. Bàbá rí ogun kógun ní ibikíbi, lọ́nà kọ̀nà, láyé káyé tọ́lọ̀ fẹ́ dìde sí yín, lórúkọ Jésù, ọ̀run kó lù ú bọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ lùtù ló kọjá èmi fún yín. Ìdàgbàsókè yín kó má ṣe bí ọ̀tá nínú. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ìjọ Ìlíṣà Parish dọwọ́ rẹ Ọlọ́run ní orúkọ Jésù. Ni wọ́n ti ṣe ọdún yìí, Ọlọ́run mi, jẹ́ oṣù ọ̀pọ̀ ọdún láyé. We are celebrating 30 years of Adult Harvest Thanksgiving Service. This day, Almighty, I call for your favor and your mercies, your goodness and your love. Heavenly King of Glory, bestow it upon them all in the name of Jesus. All the well wishes that come today, Heavenly King of Glory, add values of fulfillment unto our lives, and as we shall be returning back unto our various homes, Almighty God, be our Alpha and Omega. In Jesus' precious name, I pray.
I would like to thank everybody that has traveled from over the seas, from just down the road, from using a car, using a bike, Okada, using that for anything.
Even flight.
Even a flight, we want to thank every one of you. We appreciate you. Your presence is felt. Even people that can't make it, people that were not able to make it here, we thank you too as well. Your presence is felt, and we hope that next year we celebrate something even bigger, and everyone that couldn't make it, they're able to make it here today. Thank you very much.
Thank you very much, then. Thank you.
Thank you.
Celestial Half Hour TV na we be the best information carrier.